Ará, n kò tilẹ̀ mọ ibi tí n ó ti bẹ̀rẹ̀, àmọ́ n kò ní yọ kúrò nínú gbogbo ìrírí èyí tí mo ti ṣèlérí láti sọ. Bó tilẹ̀ jẹ́ pé ìtàn yìí pín sí ọ̀nà oríṣiríṣi, síbẹ̀ n ó gbìyànjú láti sọ ìtàn nípa ọmọbìnrin awẹ́lẹ́wà òrèǹté tí ìfẹ́ rẹ̀ so ọkàn mi pọ̀ bí ìgbà tí àwọn ọlọ́pàá bá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọwọ́ ẹlẹ́ṣẹ̀. Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbà tí ojú rẹ̀ jìn, àwọn ohun tí ó rí ló fà á. Ìtàn yìí bẹ̀rẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ kan lẹ́yìn ọ̀sẹ̀ kẹta tí a wọlé sáà kìíní ní ilé ẹ̀kọ́ fáfitì Ìbàdàn. N kò tíì mọ̀ dáradára ọ̀nà tí a ń gbà nípa ìforúkọsílẹ̀ nínú kíláàsì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ bíi tèmi náà ni wọ́n rìn kiri bí ìgbóná. Ọ̀pọ̀ ni kò sì mọ yàrá ẹ̀kọ́ wọn. Ìrọ̀lẹ́ ọjọ́ yìí jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí a ó gba ẹ̀kọ́ lórí ìtàn àgbáyé. Aago 6 kọjá ìṣẹ́jú 11 kí olùkọ́ wa tó wọlé. Kíá bó ṣe wọlé náà ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí àwọn àyẹ̀wò tí a ó máa kópa nínú ìtàn ilẹ̀ aláwọ̀ funfun tí a ó máa gbé yẹ̀wò ní sáà náà. Ọ̀rọ̀ yìí ni olùkọ́ wa ń sọ lọ́wọ́, àbí fírí ni ọmọbìnrin yìí wọlé. Wò ó, mo ti ń rí ẹwà, àmọ́ tí ọmọbìnrin yìí tún yàtọ̀.
Cap.
Ìkébè rẹ̀ dàbí òkè Kilimanjaro.
Cap.
Gbogbo àyà rẹ̀ ló kún fọ́fọ́. Ṣé tí ẹwà ojú ni ká sọ ni? Rẹ́gí ni àtíkè rẹ̀ ń gẹmọ lójú. Ṣe ni lọ́fíńdà ara rẹ̀ ń já fíkán. N kò tilẹ̀ mọ̀ wípé àwọn olùkọ́ fáfitì á tilẹ̀ máa ṣàwàdà. Níṣe lolùkọ́ yí ohùn padà bí obìnrin yìí ṣe fẹ́ yọ wọlé. Ọ́wù, ìwọ ṣe fẹ́ yọ wọlé báyìí. O kò tilẹ̀ rò wípé kí o kí olùkọ́. Ẹ má bínú sá, ọmọbìnrin náà dáhùn pẹ̀lú ìrẹ̀sílẹ̀. Wò ó, ohùn ọmọdé yìí dàbí ti dùùrẹ́ lẹ́yìn ohùn. Kí lorúkọ rẹ? Olùkọ́ béèrè. Dóyin ní sá. Lọ́gán ni mo yára kọ orúkọ náà sí ẹ̀yìn ìwé mi.
Sharp guy.
Máa lọ, àmọ́ má pẹ́ wọ kíláàsì mi mọ́. Doyin rìn kíákíá lọ sí ìjókòó iwájú. Lẹ́yìn gbogbo àlàyé láti ọ̀dọ̀ olùkọ́ wa, ó jáde, a sì parí iṣẹ́ ọjọ́ náà. Àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ mi túká. Tádé àti Àdìó, ọ̀rẹ́ mi, wá kí mi. Àlàyé, o rí ọmọbìnrin yẹn ni? Àdìó ló kọ́kọ́ sọ̀rọ̀ bí a ṣe ń lọ. Tádé ṣe págà. Mo rí o, ìkébè rẹ̀ wọ̀ mí lójú. Ṣe ló dàbí pé kí n wà á mọ́ra. Àdìó tún fèsì. Ìwọ náà ńkọ́, Olúwabùkúnmi? Kí lo rí sọ sọ́mọ náà? Àbó fẹ́ sọ pé o rí? Mo bú sẹ́rìn músẹ́. Ọmọ náà dára. Tádé àti Àdìó bu ẹ̀rín jẹ, wọ́n sì tún bá ọ̀rọ̀ wọn lọ. Gbogbo èyí tí wọ́n sọ kò tilẹ̀ bá mi lára mu. Ọ̀nà tí wọ́n ó fi gba nọ́mbà Doyin ni mò ń rò títí.
Ṣé the only sharp guy.
Táwọn Àdìó àti Tádé mìíràn. Ó tó ọ̀sẹ̀ 2 kí n tó tún rí Doyin nínú kíláàsì. Bí mo ṣe rí tó fẹ́ wọlé sínú kíláàsì, mo bọ́ síwájú kíá láti
Doyin dey unserious.
Àmọ́ ọ̀rẹ́ rẹ̀ ti fi àyè sílẹ̀ ní ẹ̀gbẹ́ rẹ̀. Bó ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀, ojú èmi àti rẹ̀ ṣe mẹ́rin, mo sì díjú sí i. Ó rẹ́rìn músẹ́, ló bá kọjú sí ọ̀rẹ́ rẹ̀ pé, ló bá kọjú sí ọ̀rẹ́ rẹ̀.
Hey, bad guy. Bad guy.
Kò pẹ́ kò jìnnà náà ni mo rí ọ̀rẹ́ rẹ̀ kọjú sí mi. Wò ó, Júpítérì kankan ò lè sọ, Júpítérì kankan kò gbọdọ̀ sọ fún mi wípé ọ̀rọ̀ mi ni wọ́n ń sọ. Lẹ́yìn ìgbà tí olùkọ́ jáde kúrò nínú kíláàsì, mo súnmọ́ Doyin. Ẹ̀hẹ́n, kí ló fẹ́? Ọ̀rẹ́ rẹ̀ há mọ́ mi. Mo pẹ̀yìndà lójú kan náà. Ìtìjú bò mí.
That ugly friends.
Kódà ṣe ló dàbí ẹni pé mo yàgbẹ́ sára. Mo jókòó síta kíláàsì níbi tí mo ti ń dúró de Tádé àti Àdìó. Àfi ṣàdédé ni Doyin wá bá mi. Má bínú sọ̀rẹ́ mi pẹ̀lú bó ṣe hùwà.
Ọmọ tó níwà, ìwà tó lẹ́wà.
Mo dá a lóhùn pẹ̀lú ẹ̀rín. Orúkọ mi ni, má ṣe yọnu. Doyin bú sẹ́rìn. Mo mọ̀ ọ́.
Ah, Doyin ti gbá research.
Orúkọ rẹ ni Olúwabùkúnmi. Ǹjẹ́ o máa ráyè láti kí a máa kàwé lójoojúmọ́ lẹ́yìn tí a bá ti parí ẹ̀kọ́?
Rárá o, rárá o, Doyin, no, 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 Doyin, we don't want that one.
Doyin béèrè. Bẹ́ẹ̀ ni mo yára fèsì. Ó dáa náà, nọ́mbà mi lèyí, n ó máa retí àtẹ̀jíṣẹ́ rẹ. Ó pẹ̀yìndà, ó sì wọ kíláàsì lọ. Wò ọ̀rẹ́ mi, bí ẹṣin bá gùn nínú mi kò lè kọsẹ̀. Fún ìṣẹ́jú àáyá, mo dijú, mo sì mí kanlẹ̀.
Normal, normal. Hey, last, last.
Nọ́mbà Doyin ni mò ń tẹ̀ sórí ẹ̀rọ mi nígbà tí Tádé wá bá mi. Ẹkùn!
Eh, Fẹ́mọ́lálà.
Mo rí iṣẹ́ ọwọ́ rẹ o. Ń bo, ó ń bọ̀ mí lọ́wọ́ bó ṣe ń kí mi. Kí nìyẹn o? Ṣo fẹ́ purọ́ pé o kò gba nọ́mbà Doyin? Àlàyé ọmọ náà ló ń bú wa bá mi. Wò ó, ẹ̀kọ́ nìkan la máa kọ́ ara wa o. Èyí là ń sọ lọ́wọ́ tí Doyin àtọ̀rẹ́ rẹ̀ jáde kúrò ní kíláàsì. Ìrísí ọmọ yìí yàtọ̀. Àfi bí àwọn ọmọge alákọ̀ọ́rí sítéèjì.
Ní ìrọ̀lẹ́ ọjọ́ náà, mo ṣí ìwé mi, mo sì tẹ orin ìfẹ́ aládùn, mo sì bẹ̀rẹ̀ sí ní kọ ewì. Ewì náà lọ pé, ọ̀rọ̀ ìfẹ́ dàbí ẹyin ahun, ohun ẹlẹgẹ́ ni. Mo wò títí, n kò rí ẹwà tó dàbí rẹ. Àwọn ẹlòmíràn tilẹ̀ máa sọ wípé ọkùnrin ló rẹwà jùlọ. Kódà mo tilẹ̀ ti gbàgbọ́ rí, àmọ́ n kò tíì rí ọ. Ẹwà rẹ dára àfi bíi tàńgẹ́lì, irun orí rẹ wo ni kò láfiwé. Doyin, n kò fẹ́ fi ọ́ wé ohunkóhun, n kò fẹ́ fi ọ́ wé dídán ọjọ́ tàbí egbin tàbí ọ̀kín, n kò fẹ́ fi ọ́ wé oòrùn. N kò fẹ́ fi ẹwà rẹ wé oòrùn, nítorí ìwọ nìkan ni ó pegedé. Orí ètè rẹ ni wíwà láàyè mi wà, nínú ẹ̀rín rẹ ni ìdùnnú mi sì wà. Mo wò títí, n kò rí ẹni tó rẹwà bí rẹ. Mo pàwé mi dé, mo sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Doyin. Kò pẹ́ kò jìnnà náà ló dáhùn. Káalẹ́ o, ṣé dáadáa ló wà? Bẹ́ẹ̀ ni, ìwọ ńkọ́? Èmi náà wà, mò ń kàwé tẹ́lẹ̀ ni. Mo bá ní kí n sinmi díẹ̀ ní dáhùn. Uncle, mo sì fi sítíkà ẹlẹ́rìn agbomi lójú ránṣẹ́. Fìmí lẹ̀ o, ó rò bóyá n kò tíì gbọ́ nípa rẹ ni. Àyà mi làgàrà, mo dúró díẹ̀ kí n tó fèsì. Kí ló tún gbọ́ nípa mi? Àbí Túndé àti Àdìó ti lọ kó bá mi?
Bad guy, bad guy don enter panic.
Ó ṣeé ṣe kí n mọ ohun tí yóò béèrè. Síbẹ̀, aáyán ìdáhùn rẹ̀ yún mí. Lójú kan náà ló dáhùn pé ọ̀mọ̀wé ni ọ́. Well,
Idán, idán.
èyí kò jẹ́ ìyàlẹ́nu fún mi nítorí pé kì í ṣe àìmọ̀ fún olóko. Jọ̀wọ́, ta ló sọ ìsọkúsọ náà? Ìwọ má ṣèyọnu. Òun náà bá fi síkà lẹ́rìn ránṣẹ́ pẹ̀lú. Ǹjẹ́ o kò gbàgbé nípa ọ̀rọ̀ tá a jọ sọ? N kò gbàgbé rárá. Èmi náà ti ṣetán nígbàkúgbà tó bá ti ráyè. Kò lé ìyẹn dọ̀la. Ẹ ṣeun.